Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Ìgbàgbọ́ tó ń faradà á. Ìwé orin, orin 2, 8, 0, Gbàtà Bólúwa rìn. Ẹ̀kọ́ àkọ́sórí. Gbogbo àwọn wọ̀nyí tí a jẹ́rìí rere sí nípa ìgbàgbọ́, wọn kò sì rí ìlérí náà gbà. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 39. Bíbélì kíkà. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 32 dé ẹsẹ̀ 40. Èwo lèmi ó sì tún máa wí sí? Nítorí pé àyè kò ní tó fún mi láti sọ ti Gídíónì àti Bárákù àti Sámsónì àti Jẹ́fítà, ti Dáfídì àti Sámúẹ́lì àti ti àwọn wòólì, àwọn ẹni nípasẹ̀ ìgbàgbọ́ tí wọ́n ṣẹ́gun ilé ọba, tí wọ́n ṣiṣẹ́ òdodo, tí wọ́n gba ìlérí, tí wọ́n dí àwọn kìnnìún lé ẹnu, tí wọ́n pa agbára iná, tí wọ́n bọ́ lọ́wọ́ ojú idà, tí a sọ di alágbára nínú àìlera, tí wọ́n di akọni ní ìjà, wọ́n lé ogun àwọn àjòjì sá. Àwọn obìnrin rí òkú wọn gbà nípa àjíǹde, a sì dá àwọn ẹlòmíràn lóró. Wọ́n kọ̀ láti gba ìdásílẹ̀ kí wọn kí ó lè rí àjíǹde tí ó dára jù gbà. Àwọn ẹlòmíràn sì rí ìdánwò ti ẹ̀sìn àti ti iná àti jù bẹ́ẹ̀ lọ, ti ìdè àti ti túbú. A sọ wọ́n lé òkúta, a fi ayùn rẹ́ wọn méjì, a dán wọn wò, a fi idà pa wọ́n. Wọ́n rìn káàkiri nínú awọ àgùntàn àti nínú àwọ̀ ewúrẹ́. Wọ́n di aláìní, olùpọ́njú, ẹni tí à ń dá lóró, àwọn ẹni tí ayé kò yẹ fún. Wọ́n ń kiri nínú aṣálẹ̀ àti lórí òkè àti nínú ihò àti nínú ihò abẹ́ ilẹ̀. Gbogbo àwọn wọ̀nyí tí a jẹ́rìí rere sí nípa ìgbàgbọ́, wọn kò sì rí ìlérí náà gbà, nítorí Ọlọ́run ti pèsè ohun tí ó dára jù sílẹ̀ fún wa, pé láìsí wa kí a má ṣe wọ́n pé. Ẹ̀kọ́. Bíbélì kíkà wa tẹnumọ́ ìgbàgbọ́ àwọn ènìyàn májẹ̀mú láéláé tí wọ́n dojúkọ àwọn ìdánwò àti àwọn ìṣòro, ṣùgbọ́n wọ́n dúró ṣinṣin nínú òtítọ́ sí Ọlọ́run bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò rí ìmúṣẹ ìlérí náà lásìkò ayé wọn. Wọ́n fi ìgbẹ́kẹ̀lé dúró ṣinṣin nínú ìdánilójú Ọlọ́run. Ọ̀rọ̀ yìí jẹ́ ìwúrí fún wa láti mú ìgbàgbọ́ wa wá, pàápàá nígbà tí a bá dojúkọ àwọn ìpèníjà, pẹ̀lú ìmòye pé Ọlọ́run ní àwọn èrèdí tí ó tóbi jùlọ fún wa. À ń rán wa létí wípé ìgbàgbọ́ kìí ṣe gbígba àwọn ojú rere tàbí àwọn ìdáhùn sí àwọn àdúrà. Ó jẹ́ nípa ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ní àwọn àkókò tí ó nira àti tí kò ní ìdánilójú. Nípa wíwo àwọn àpẹẹrẹ akọni májẹ̀mú láéláé, a gbọ́dọ̀ kọ́ láti ní ẹ̀mí ìfaradà. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ tí ó kojú àwọn ìṣòro àti àwọn ìdíwọ́ jẹ́ ẹ̀rí tí ó lágbára sí ìgbẹ́kẹ̀lé àti ìfẹ́ Ọlọ́run. Àdúrà. Olúwa, fún wa ní agbára láti faradà nínú ìgbàgbọ́ wa, pàápàá nígbà tí a bá ń dojúkọ àwọn ìṣòro. Ràn wá lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé ìfẹ́ rẹ, ní òye pé o ní ètò tí ó tóbi jù fún wa. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.